You have used jealousy and hot pepper body to destroy your marriage. Why were you not patient, madam? Hello, everyone. These are some of the reactions that people went as Aladuke reacted after Gistlover exposed everything that has been going on with her marriage with successful actor and producer Femi Adebayo. Hello, everyone. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ jẹ́ ká sáré mu ní pẹrẹu. Of course, ẹ bá ti ń follow gbogbo amẹ̀bọ tó wà lórí online, ẹ mọ̀ pé ọ̀rọ̀ Fẹ́mi Adébáyọ̀ àti ìyàwó ẹ̀ ni ó ń jà ròyìnròyìn tí Gistlover ti wá sọ fún wa pé there is trouble in paradise o. Femi have left the house yo. He has packed his load and left the house yo. That they sent voice notes. Iyanaladuke, that's his wife's name, sent voice, I mean, best friend sent voice notes of how did they do juju, send them to Femi Adebayo, say your wife dey do juju o, and Femi forwarded it to his family members. And Iyanaladuke went to fight gidigbo gidigbo with a successful actress Funke Akindele. Eléyìí gangan ni Kwam One mean when he said, irú kí lèyí o, ọmọ anífowó ṣe, irú kí lèyí gangan lélẹ̀. And one thing we can pick from what is going on is that ṣẹ́rí sùúrù ó dáa fẹ́ni tó bá lè ní. And the more successful you are or your husband is in the marriage will determine how much you can take BS. Whether you like to hear what I've said or not, that's the truth of the matter. Taking BS doesn't mean that you're a fool. Taking BS means that you have no right to go and fight whoever you think your husband is ruling with. This is 2025. Àfi tó bá jẹ́ pé agbèrò ní gbogbo ẹ̀jẹ̀ tó wà lórí ẹ̀ títí di èékánná ẹsẹ̀. But tó bá yẹ pé obìnrin tó wà emotionally intelligent, tó dẹ̀ okay, marriage yẹn mean a lot to you, yeah, you will not go if it's Ibrahim Chatta village or the location is a hotel or even if your husband, whatever, you will not stoop low and go and be fighting and breaking bottles and breaking TV. What's that? What is that? Irú ìgbónára wo nìyẹn? And sometimes women too know that tẹ́ bá ti gbónára jù gan, ẹ lè fi gbónára yẹn pa ọkọ tẹ́ ń fẹ́. Because as much as tó bá bá wọn lórí ara wọn, you can just be assuming. Or even if the man don dey eye the woman, in this case, Funke Akindele, who is the ex-lover, you push him further into her arms. And you know what? Funke has nothing to lose that much anymore. Funke ṣe wà yẹn, Funke is in her 40s now. I think she's about 46 or 47. She has tried two marriages that did not work. In fact, there was one of our videos we shared a while ago where she was saying, husband, no, money, yes, connection, yes, riches, yes, impact, yes. Pé òun ronú ọ̀rọ̀ husband. Ayé La Vida Loca ní Funke wà báyìí. I'm telling you the truth. And Funke is a hot cake to almost all men right now. Ṣé wọn kọkùnrin love success? And Funke too has a way of carrying herself well. Tí ò bá ń ṣe àwọn marriages Funke tó bẹ́ tó bàjẹ́ ni. Funke had her life kind of planned out. She knew that she needed to be grounded in her marriage so that she can now focus on her career. But you know, sometimes man proposes, God disposes. And her two marriages are not working. And she has her two wonderful boys. So right now, Funke fi kíní tàn wí ìṣeré ni o, if she chooses. And if sometimes some women, when they've gone through such bitter experiences, for some years they'll just take a break from dating. They won't even think along that line pé wàhálà àwọn ọkùnrin ti pọ̀ jù. It's true, because if Funke is not a woman that knows how to channel her energy, ha, that means all her dreams of achieving this blockbuster 1 billion gang, whatever, would not have occurred. Ẹ jẹ́ ká ṣe àwọn nǹkan táwọn èèyàn kọ sórí péjì Iyanaladuke. Okay, a commenter said, "You too dey jealous. Now they have taken him away. You for calm down, make you enjoy what you have built." Another said, "They have taken him away, 1 billion gang." Another said, "Àbí kí n fẹ́ beautiful baby ni." Another commenter said, "I don't blame you, but ma, when you marry a star, you should know he is for everybody and they see beautiful girls every day because of their profession. So I expect you wait for him to question than to go to location to fight him. But it's well, may God heal your pains."
Another said, getting married to these celebrity guys is not for the weak. Oh. You go just get Suru Pro Max 100%. Your eyes go come see Shege Pro Max join. Ẹ jẹ́ kí n ra mọ́ àwọn yẹn. But a lot of people were also on the page encouraging her, and all of that and all of that. I'm sure she has realized that losing her temper and the way she handled it wasn't mature enough. That's the truth. There's no way to, because even some men, let's even leave this case, some men, they might not even be dating the side chick outside. Yeah, they might be close. But you see, once the wife decides to now go fighting, be tiger, you've just pushed him into another hand. That's it. Because obviously, òun àti Fẹ́mi ti ní issues. Tó ló máa ń bá àwọn obìnrin jà tó bá ti rí pé ó súnmọ́ ọkọ òun tẹ́lẹ̀. Bọ̀bà tó wá rí pé ẹja ńlá Fúnkẹ́ ni, she's going to lose it. But like I said, Funke really has nothing to lose. Amaso Amadake. And when a man wants to go and play, ọmọ, àfi sùúrù. That's the only thing I can say. Because some will say, why? Eré ṣe kinní kan ṣe kinní kan, àṣekù ọmọ ẹ̀dùn. If you've been alive for some decades, you will know that, you see this life, it's not by you knowing how to knack o. Kó máa knack ọkọ ẹ̀, kó máa climb, kí ló ń pè? Kó máa climb ceiling fan. It's not a guarantee that he won't look outside. Kó mọ oúnjẹ sè, kó bí Iyanaladuke lórúkọ màdámì, kó mọ oúnjẹ sè, kó lè ṣe, kó ṣe nonsense. He might decide to go for a girl who doesn't even know how to boil water. So there's really no formula to this thing. The most important thing at whatever situation you find yourself, keep your sanity, number one. Number two, keep your dignity. Number three, know how to channel your energy appropriately. Ṣé obìnrin tó bá ti ní control over nǹkan mẹ́ta ẹ̀, wàláhì ọkùnrin yẹn gan ló máa bẹ̀rù pé, ah, ìyàwó mi ti ẹ̀ ń rí àwọn nǹkan kan tí mò ń ṣe, kò tiẹ̀ dáhùn, kò tiẹ̀ wo bẹ́ẹ̀. Is you know how to practice the law of detachment in a way that you will keep your sanity, your dignity, and have energy for more productive things. That's the truth o. Tó bá lọ ṣe jùlọ ẹ lọ, wàláhì, it's very unsettling, but I don't know if God still says it's going to come back to you, it will come back to you. And you, Nigeria is not very kind to women who don't know how to ní sùúrù. Yeah, that's the truth. That's the truth. Obìnrin tó bá ní sùúrù, wọ́n á wò pé, ah, okay, kíní kan kíní kan. But sórí sùúrù tó ti ń láti jọ ọjọ́ ìbóyá àwọn kéékèèké tọkọ ẹ ń bá sùn yẹn. But torí pé ẹni tó wá lọ ta lù yìí, Fúnkẹ́ tó lọ ta lù, ẹja ńlá lòun náà. They even said she shared a post. I didn't see it on her page. Maybe January this year, praising Funke and nǹkankan. Wọ́n nígbà yẹn ló rí i pé Funke ò ní kankan ṣe pẹ̀lú ọkọ òun or something. But we are later. The talk is plenty. But well, some people say she's pregnant. If you are really pregnant, you're Aladuke, you have to stay healthy for you and your unborn child, and even for the existing baby tó ti ní. That's one. If the Adebayo family lóòótọ́ wọ́n ti ṣe blocking everywhere, then stay on your lane. If it's true pé Jazz tó ṣe gbogbo àṣírí ẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ti tú gbogbo àṣírí sọ́wọ́ àwọn family fún Fẹ́mi, then fún family Fẹ́mi, then you have to learn to forgive yourself. That's just what I can say, because I think those voice notes were damaging, and that's why those ones shy and blocking. Pé ah, ó fẹ́ pa breadwinner àwọn fáwọn. So this thing is multifaceted. Àti ẹ̀mọ́ bí ta fẹ́ dojú àdúrà kọ báyìí. Eh? Ah, but honestly, I've learned more. Every story that I analyze me, but it's not to make fun of anybody, oh. Honestly, oh. Ẹni ìjà òde bá ló ń pèrè lọ́kùnrin o. But ṣorí tó bá learn from àwọn stories kan tó mọ bó ṣe ń jókòó kó gbọ́pọlọ ẹ̀ kalẹ̀ kó bọ́ra ara ẹ̀ sọ̀rọ̀, wàá choose battles ẹ̀ wisely. I'm telling you, and you have a peaceful life even in the midst of any storm. But if you are the one that the storm is coming, wọ́n ṣe pàpàpàpàpà, ó bá storm ṣó lè bá storm ayé jà ni. So the good book says, peace be still. Any woman in this situation might be listening to me right now, having a turbulent time in her marriage, thinking she can react, she can no girl, my darling, this is 2025. It's not worth it.
Love yourself selflessly and know how to and when to practice the law of detachment so that you can live long, you can channel your energy nicely, and you can take care of yourself and your children. Ire o.